Ọ̀ràn ńlá ló wà lọ́rùn Linus yìí o. Òṣìṣẹ́ kóòtù tó múwèé ìpẹ̀jọ́ lọ fún un ló fìbínú lù pa. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Kugama nípínlẹ̀ Adamawa ní géńdé kan, Ọ̀gbẹ́ni Linus Dimas, tó pa òṣìṣẹ́ kóòtù kan tí wọ́n ní kó lọ fún un níwèé ìpẹ̀jọ́ wà báyìí. Aláròye gbọ́ pé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kejìlá ọdún yìí ní Ọ̀gbẹ́ni Yauba Usman, tí í ṣe òṣìṣẹ́ kóòtù kan tí wọ́n ń pè ní Nasarawa Jering Area Court, wá fún Linus níwèé ìpẹ̀jọ́ pé kó wá yọjú sí kóòtù ọ̀hún nítorí tí wọ́n fẹ̀sùn kàn án. Ṣùgbọ́n níṣe ni ọkùnrin náà fa ìbínú yọ sí òṣìṣẹ́ kóòtù yìí, tó sì sọ pé kó kúrò níwájú òun kíákíá àti pé òun kò ní gba ìwé náà lọ́wọ́ rẹ̀ láéláé. Gbogbo akitiyan Usman láti jẹ́ kí Linus gba ìwé náà ló já sí pàbó. Kí Usman sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ṣe ni Linus fa ọ̀bẹ olójú méjì kan yọ tó sì fi gún un lọ́nà bíi mẹ́jọ. Ṣe ni Usman kígbe oró, ṣùgbọ́n tí kò rẹ́nìkankan gbà á sílẹ̀ lọ́wọ́ Linus. Lẹ́yìn tó ti tẹ́ ìfẹ́ inú ara rẹ̀ tán ló bá wọlé lọ. Àwọn ará àdúgbò kan tó wà nítòsí ló sáré gbé e lọ sílé ìwòsàn ìjọba agbègbè náà fún ìtọ́jú tó péye. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi máa gbé e débẹ̀, àwọn dókítà tó wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ náà sọ fáwọn tó gbé e wá pé òkú ọmọkùnrin náà ni wọ́n gbé wá bá àwọn. Lójú ẹsẹ̀ táwọn ọlọ́pàá ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti lọ fọwọ́ òfin mú un nílé rẹ̀ kó má bàa sá lọ. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ti pàṣẹ pé kí wọ́n tètè gbé ọ̀daràn náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún tó máa ń rí sọ̀rọ̀ ìwà ọ̀daràn kó tó di pé wọ́n máa fi ojú rẹ̀ ba ilé ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.